Ogun táwọn yẹ ẹ̀já kan fi kú di lòun jẹ. Wo lórí burúkú ọmọ àkótún rẹ̀ sùn kó o máa wẹ̀ nú àgbo, àfi tí n bá forgive ẹ lókun. But tí n bá forgive ẹ, kó o gun orí òkè gbà wàá máa bá mi ń bẹ̀. Inú ẹ̀jẹ̀ yẹn ni mo wà tí mo fi ń gbé ọrẹ́ mi. Mọ̀ pé èpè máa mẹ́ ọ. Èmi kàn sí ẹ tèmi bínú ṣe ń bí mi, torí inú ìnira ni mo wà. O tún wá tì mí wọ bully. O sọ bọ́rọ̀ sí jẹ́ láti lè o sọ bí tá a ti ń bọ̀, tá a ti rí Muyideen. Ó dówó pa àbó dówó pa, ó dówó náà àbó dówó náà. Nínú owó Muyideen, o tún rán mi lọ sí police station. Sí tọ́lọ́run bá wá ń wọ ẹ̀ràn tó o bá ń gbà, ó yẹ ká dùn ẹ gbà kẹ́sìn ẹ mọ yọ sótó. Kí n sọ̀rọ̀ àbí kí n mọ́ sọ̀rọ̀? Torí pé ó fẹ́ ṣe lákàlákà, ó balẹ̀, ó bọ̀nà jẹ́, kò dáa o. Tó bá jẹ́ pé mo mú ọkọ ẹ lọ lé babaláwo àbí ló ń ṣègùn, káyé ó bàjẹ́, káyé tèmi náà ó bàjẹ́. Bọ́ tí n bá ti mú ọkọ ẹ lọ bì kankan tó jẹ́ pé ọlọ́yìn náà ìlàjọ ń fẹjọ́ sùn ẹ́, ayé mi ò lè bàjẹ́. Gan ló máa ṣẹ̀sìn wá túbá, torí kìí sèmi nìkan ló ṣẹ̀. Ọmọ tó fún lóyún, tó sunkún sunkún, tó ń fa yákìlá léèkì, tóyún padà bàjẹ́, oyún ìbejì ṣó gbà á? Ṣèbí lẹ́yìn ṣọ́ọ̀ṣì ló ti ń dún àwọn ọmọ ìyàwó ẹ̀gán tó di man of Jesus ní ìsìn, ó máa ń nà bí ẹran ni. Kò sí wá kinní kankan. Ìlú tó ń lù, Ọlọ́run kọlù mọ́ ọlọ́mọ ìlú rẹ, ó lé ti bí ìlú là padà sí ìlú ẹ̀yà bàbá ẹ̀. Wọ́n pè wọ́n pè ọ́. Tó o bá rí àwọn pásítọ̀ gidi, wọn èlówó. Pásítọ̀ Òjó jagun débẹ̀ ọ̀nì ibi tó orí dùn, Ọlọ́run àrò sì ní rẹ́yìn, ó máa lọ wájú ni. Ìgbàdúrà kó bàjẹ́ fún yín láàárọ̀ láàárọ̀ kí n tó sọ̀rọ̀ sí ìyá gbàdúrà lẹ́nu pásítọ̀ Òjó. Ọlọ́run, mò ń sí ọ látara kinní kan. Mo kú ti dáná ọbẹ̀ lónìí, mo lọ polówó lẹ̀ bọ̀. Kí ni mo fẹ́ gbà nù ṣubú ẹ? O kó wọn nù gbó tán, ọmọ ọlọ́mọ yá yọjú títì, wọ́n lọ ń gbénú ẹ́stéètì. Abirùn, olè, olè ọ̀fọ̀n. Tílẹ̀ Muyideen bá yin jẹ, ayé ẹ̀ máa làbà. Tábẹ̀ yẹn kọ́kọ́ wọ Muyideen fún olè. Ẹ wojú olè ẹ mú, ẹ wojú olè ẹ mú, kiri gbà kí n gbà kí n gbà. Olè ní olè, olè. Ẹ gbọ́dọ̀ ta lé Muyideen. Muyideen ò sí ẹgbẹ́ bẹ́ẹ̀ mọ́. Muyideen ní ẹ bá ń tag Muyideen ní, ẹ jẹ́ ń gbé wọlé sórí TikTok. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá ń pe Muyideen ní wà, ẹ bá ń pe Muyideen ní wà. Ẹ̀yin fans mi, ẹ wò, fóònù Muyideen ní ò dáa. Ẹ bá ra fóònù fún Muyideen ní. Muyideen náà ti l'account, ẹ bá ń sọwọ́ sí, torí mo ti já ṣọ́ọ̀bù rẹ̀. Tó bá jẹ́ pé nínú 20 kìíní kan million tó lọ pa fọ́mọ òun, bó o bá ti ẹ̀dá méjì, 10 million, kò bá fi ta tẹ́tẹ́ sọ bóun ló ní gbèsè ayé rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe Muyideen wọlé, ẹ bless Muyideen. Tòótọ́, oore lóore máa ń wọ́tọ̀. Oore tó fojú jọ bí ni wọ́n ń ṣe. Tó bá fẹ́ ṣe charity, àìmọye owó ọjà mi. Mo ti pe mummy kan rí pé mo yáwó ní inú fair money tí wọ́n mú fọ́tò mi káàkiri, tí mo jẹ gbèsè láti ṣe charity. Sanra mi iṣẹ́, torí pé Ọlọ́run fún mi lẹ́mìí kí n ṣoore. Ìgbà tí mo sì ń tajà, mo ń fowó tí mo ní ṣoore. Wo ṣe nǹkan kan, Jésù mú bọ̀ ni, Jésù mú bọ̀, ó fẹ́ mú dé o. Olúwa ti gbàdúrà wa. Tó bá jẹ́ mi gan níjọ ni, ìjọ mi ó ti kún àkúnwọ́lẹ̀. Jésù wípé tí Jésù náwó ni àbánàbí náwó. Bó o bá fẹ́ ṣe nǹkan, wá ṣọ́ọ̀ṣì tó ti dàwó. Mo láwọn ṣọ́ọ̀ṣì tó ti dàwó, ẹ náwó yín bẹ̀. Bówó bá yún yín la, ẹ̀yin ará diaspora, bówó bá yún yín la, ẹ kọ́wọ́ lọ ṣọ́ọ̀ṣì yín. Bàtẹ́pìn tẹ́ believe nínú ẹ̀ nìyẹn. Don't trust nobody except me. Má trust èmi gan. Èmi gan lè ya wèrè lọ́la bá dàrá mi máa rówó tán nìsín. So kò sẹ́ni tí ò lè náwó àbí tí ò bá lè ṣe wúruwúru. Tó bá dé, máa ṣẹ̀ sí ẹ lọ. Ààrẹ ta courtroom. So níjọ́ tó o bá jáde ní one year ago, o bá jáde ní 6 months, tọ́rọ̀ bá ti kúre gbé, tó bá jáde sí mi, wà jíyẹ. Àfi tí n bá rí fídíò ló kù. Ẹ tag mi tó bá ti ń ṣe show. Ìyá mi tó tọrọ owó lọ́wọ́ ẹ̀yẹ kó mọ evidence jáde. Evidence kan tó lórí burúkú ara ẹ lè mú ní 100,000 tó fún ìyá mi. Ìyá mi ò sì tọrọ owó lọ́wọ́ ẹ̀. Yes, ìyá mi ò tọrọ owó lọ́wọ́. Ọmọ yẹn nǹkan tí ìyá mi ṣe kí n tó bí pé èmi náà sọmọ lásán lọ kàn lọ́lọ́ yẹ̀wò. Abiyamọ ni mí. Tí n bá ṣépè fún yàn, tó o bá ṣẹ́ mi, kò lè mú ẹ. Bọ́ tó bá jẹ̀bi mi, èpè mi máa mẹ́ kó o máa wẹ̀nú àgbo àdàbí tó o bá ti mú mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Inú ẹ̀jẹ̀ yẹn ni mo wà tí mo fi ń gbé ọrẹ́ mi. Mọ̀ pé èpè máa mẹ́ ọ. Èmi kàn sí ẹ tèmi bínú ṣe ń bí mi, torí inú ìnira ni mo wà. O tún wá tì mí wọ bully. O sọ bọ́rọ̀ sí jẹ́ láti lẹ̀. O sọ bí tá a ti ń bọ̀, tá a ti rí Muyideen. Ó dówó pa àbó dówó pa, ó dówó náà àbó dówó náà. Nínú owó Muyideen, o tún rán mi lọ sí police station. Sí tọ́lọ́run bá wá ń wọ ẹ̀ràn tó o bá ń gbà, ó yẹ ká dùn ẹ gbà kẹ́sìn ẹ mọ yọ. Ó kàn dùn mí pé o fẹ́ súnmọ́ pásítọ̀ Òjò. Pásítọ̀ Òjò, ẹ yẹra fún lórí burúkú ọmọ ni ó kò dọ̀tí báyìí. Mo máa ń follow prayer point yín, ẹ sì kì í sínú olórí burúkú pásítọ̀. Ọlọ́run pè yín ni. Àwa mẹ́ńtọ́ náà ò pè tá a lè sọ. Ìmísí ń bá yín lò. Ẹ̀yin ò sì dórí media kẹ́ ẹ wá sagbe.
Ìyà jẹ́ yín náà rí iye ojú ọmọ lórí burúkú ó délé bẹ́bà ni. Ogun táwọn yẹ ẹja kan fi kú di lòun jẹ yìí. Wo lórí burúkú ọmọ àkótún rẹ̀ sùn yìí, kó o máa wẹ̀ nú àgbo, àfi tí n bá forgive ẹ lókun. But tí n bá forgive ẹ, kó o gun orí òkè gbà wàá mọ bá mi ń bẹ̀. Ó sọ̀rọ̀ yẹn, ó lọ fà gbà tó lọ, mo rò pé kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ọ̀bẹ ti bọ́ ọmọ lọ, ó ti sọ bẹ́ẹ̀ nù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi sí mo fún yín ní tí mo sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀, mi ì dá yín lóhùn. Nígbà tó wá tó dosù kan tí mo sọ fáwọn godmother mi pé mo pass nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Àwọn godmother mi tí ó fún mi lówó, tí ó ní kí n lọ sí hospital, tí ó fún wọ́n sà fún mi ní nǹkan ṣe. Kódà nínú àwọn godmother mi, wọ́n bá mi rẹ ẹrù ọmọ ránṣẹ́, wọ́n ra ẹrù ọmọ ránṣẹ́ láti abroad. Ẹrù ọmọ yẹn mo kó fún ọmọ mi ni, torí tá a bá ń sunkún, a máa rí náà o. Bàbá sì ń yọpin lójú, á yọ ọ̀hún ojú pé n tó ń ṣe ò dáa. So nígbà tó sì ti ṣẹlẹ̀, mo fi ọ́lẹ̀, mo ní kọ́lọ́hún ṣèdájọ́. Wọ́n drag ẹ lọ ọ̀dọ̀ Muyideen. Èmi mọ ibi tí Muyideen wọn yẹ kí n take advantage ẹ, but ọ̀rọ̀ yìí ò sì tí ì clear, torí wọ́n sọ pé ṣèbí mo sọnù fídíò pàjọ rí Muyideen ni. Ó rí pé mi ì dá sọ̀rọ̀ yẹn náà. Mo fi ọ sílẹ̀ pé alẹ́ sì ńlá ń bọ̀ ní January yìí. Mo sì sọ lórí TikTok, àbí mi sọ pé daddy daddy yín máa ṣẹ̀sìn. Mo sọ táwọn èèyàn sì ń preach pé kí n jọ, kí n má bínú, kí n gbàgbé ọ̀rọ̀ àìná, àìmọ́ gbàgbé ọ̀rọ̀ àìná. A kì í rẹ́ni bá ṣeré, kì í ṣeré olórí burúkú ọmọ ni màá bá ṣeré. Ẹ ti understand? So ọ̀rọ̀ yẹn sì kúrègbé kúrègbè. Ìgbà tí ọ̀rọ̀ dómi dúọ, ẹni tó rẹ̀ tán gbowó síta tán lẹ́ gba gbogbo owó. Daddy broke 300K, daddy broke táyà, daddy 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 ti gbowó tán, ẹgbàá wá o. So kò sí nǹkan tí mo fẹ́ gbà tó bá jábọ̀ náà. Wọn lè fún mi ní ṣọ́ọ̀ṣì ẹ̀kan bó bá jábọ́, wọn lè gbé mọ́tò fún mi tó bá jábọ́. Kò sí ìfẹ́ tí mo fẹ́ gbà nínú kó jábọ́. Bò ó lówó tó bá ń tẹ̀lẹ̀ bàṣàbàṣà, rántí ipá wa náà lẹ́jẹ̀ lọ́rùn, àwa náà ń bọ̀ àwùtí ìdè ni. Ṣé o rí bí mo ṣe ń ṣe charity? Iṣẹ́ méje ni mò ń ṣe. Mò ń ta ilé o, mo sì ń ta ilẹ̀, mò ń ta káyámọ́ńtá, mò ń ta skin care, mò ń ta ready to wear, mò ń ta bàtà ọkùnrin. Jọ, èló ni charity fẹ́ gbé wá? Ìdí tá ibi tá a ti ń ṣe la ti ń jẹ, kìí ṣe bíi 50-50 tí daddy daddy yín ń pín in. Tí bàbá yín kó jọ lọ́jọ́ tòní, àwọn tó wà l'abroad ò kó jọ. Gbogbo property tí bàbá yín ní lónìí, ẹni tó wà ń bẹ́ẹ̀ past 50 years kò ní tó ní bọ̀ nínú ayé yìí. Irọ́ lẹ fẹ́, ẹ̀ kì í fò tọrọ. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí? Bẹ́ẹ̀ bá mọ́ wò mí, tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n èèyàn, tẹ́ ẹ mọ́ wò mí dáadáa, ẹ rí i pé mi kàn kì í sọ̀rọ̀ anyhow, mi kàn kì í sọ̀rọ̀ àsọdànù. Tí n bá sọ nǹkan, ẹ máa rójútu kínní yẹn. Kò sí nǹkan tí n bá fẹ́ gbà. Ó normal kó o gbowó epo bọ̀ sí wà tẹ́ni yẹn jọ sọ pé bàbá gbayé báyìí o, àwọn kí wọ́n gba salary o, ṣe é jọ sọ. Ó wà ní she's so nice man. Kódà àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀, wọn ní jó orósùn yẹn ṣe ó lè ní ọ. Ẹ jẹ́ àpò lè lólè. Bẹ́ẹ̀ bá ṣe ẹ̀dáríjì, ẹ sọ pé ojú olè dà olè alọ́kọ́ ló ń kígbe ìrìn ń dí ọ̀pẹ́ o jàgùdà. Ìtẹ́ ìfojú mi rí, tí ìyá mi bá rí, ìyá mi ò kàn ṣe media person ni, bí ìyá mi bá rí yóò ti sápò pé ah, orí òkè wọn fẹsẹ̀ bí ìkànnù yín lọ ní sí ìyá mi bímọ púpọ̀. Abẹ́ ẹ ti gbàgbé pé ìyá mi náà wà nù mọ́tò ńjọ́ tá a rí Muyideen? Ṣé ẹ ti gbàgbé ni? Nígbà tí courtroom show tó fẹ́ sọ̀rọ̀, ó ní èmi lọ gbé ìyá mi tọrọ owó lọ́wọ́ daddy daddy wọn, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí nínú ayé yìí, kẹ́ ẹ tó dájọ́ èèyàn, kẹ́ ẹ tó dájọ́ èèyàn, ẹ kọ́kọ́ máa tọrọ astagfirullah. Kò sí nǹkan tí n bá jáde, tí n bá sọ̀rọ̀, kò sí nǹkan tí mo fẹ́ gbà ń bẹ̀. Bọ̀ tí n bá tún jáde, tí n bá tún sọ̀rọ̀, kò sí nǹkan tí mo fẹ́ gbà ń bẹ̀. Bọ̀ ẹ jẹ́ kí n fi òdí òdodo múlẹ̀. Tí n bá sọ pé ẹ má gbàbẹ̀, ẹ má gbàbẹ̀. Tí n bá ní ẹ gbà bí ẹ gbàbẹ̀, ẹ tó bá fẹ́ tẹ̀lé mi kó tẹ̀lé mi. Tí ìyá mi wá ti sinmi kiri bí mò ń sọ fún ìyá mi ń gbọ́ tí wọ́n kó bẹ́ẹ̀dì wálé wa sẹ́ni lọ kó fáwọn arúgbó. Ṣe bí ìyá mi náà ti dàgbà tó ti rọ́mọ ọmọ rẹ̀. Ìyá mi ń sùn lórí kápẹ́ẹ̀tì, ó lóun ó gbé bẹ́ẹ̀dì. Mo ní mọ̀ gbé, tí n bá ti rówó ń rà mí fún un. Kì í ṣe pé ń tẹ̀ fún mi nígbà míì táwọn tẹ́ rí ìyá mi lórí kiri, wọ́n ní ṣèbọ́mọ yín wọ́n ń pè ní star lady. Mẹ́rin ò ní ẹ̀kan wò bá ní ó kọ́ lóní kò sówó, kò mọ̀ sówó, aláàánú lọmọ mi, kò sówó ni. Tó bó bá wà yìí sáà lè mọ òwúyà mi ràn yìí sáà tún lè sáré mọ́tò kí n kọlu kẹ̀kẹ́. Ṣèbí tí n bá fẹ́ jẹ́ ẹrí lọ́rọ̀ ilé ayé mi lẹ́rìí, yìí tí n bá fẹ́ jẹ́ ẹrí ẹ̀ lérí nà. Wá lówó tán, olówó tán, wá ń tẹ̀lé báṣubàṣu. Ṣé o mọ̀ pé orí ọ̀fẹ́ ló wà lórí tiẹ̀ ni? Bí ìyá bàbá rẹ bá rí gbàlù, kò ní wà ń bẹ̀rù bọ̀. Ọlọ́run papọ̀ olóró gbòòlò, ó sì rí lò, ó wá ṣe báṣabàṣà. Màmá gbọ́ dọ́dọ̀ tèmi náà, èmi náà lè misbehave o, torí owó ní sọ̀rọ̀, bóyá torí pé ajẹ́ tálíkà la fi ń sọ̀rọ̀ bí èèyàn lọ, but fọpọlọ sí i. Ẹ̀yin tẹ̀ kan rò pé mo kàn ń sọ̀rọ̀, ó dùn mí, ó sì dùn ẹlẹ́dàá mi, ó ṣẹ̀ mí. Òun ò mọ̀ pé big offence lòun ṣe. Ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí gan, but Ọlọ́run lọ́bọ olùdáríjì. Bó o bá insist kó o bẹ̀bẹ̀, èmi ò tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ ṣẹ̀sìn yín lọ.
Sẹ̀sìn ráyọ̀ àtẹ̀kọ́yọra sọ wá tó.